Tọ̀ wá. Òun ní ìwọ Ọlọ́run kì yóò ta wá nù. Ẹgbẹ́ fọwọ́ agbára tó fi kàn wá. Ẹgbẹ́ fọwọ́ àánú tá a rí gbà. Ẹ̀mọ́ Ísírẹ́lì. Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín wa. Wọ Jésù àtọ̀ wá láàárọ̀ ìjárí ọ. Nínú ayé ẹnìkankan, Olúwa farahàn. Lórí iṣẹ́ ẹnìkankan, Olúwa jẹ́wọ́ agbára rẹ. Járí ọ bàbá. Járí ọ nínú ìṣẹ́gun rẹ lónìí. Járí ọ bá ayé ẹnìkankan pàdé. Fọwọ́ agbára hàn, fọwọ́ ògo hàn. Fọwọ́ ọlá rẹ hàn nínú ayé ẹnìkankan. Olúwa bú jáde. Jésù ṣe ìyanu ńlá. A ó sì yìn ọ́. Ẹ̀mí mímọ́, wọ́n ní gbogbo àṣírí ohun gbogbo lọ́wọ́. Kó yá tan ìmọ́lẹ̀ lónìí. Ẹ̀mí mímọ́, ìwọ ló ní gbogbo ohun gbogbo lọ́wọ́. Tan ìmọ́lẹ̀. Gbogbo ọ̀nà tó dúdú. Tan ìmọ́lẹ̀ sínú ayé ẹnìkankan. Tan ìmọ́lẹ̀ sí ìrìn àjò látòrí ìtẹ́ àánú ìwọ Ọlọ́run. Olúwa fọhùn jáde. Olúwa fọhùn jáde. Olúwa fọhùn jáde. Olúwa fọhùn jáde. Látòrí ìtẹ́ àánú rẹ, Olúwa fọhùn jáde. Látòrí ìtẹ́ àánú ìwọ Ọlọ́run, Olúwa fọhùn jáde. Járe ọ pẹ̀lú agbára rẹ. Járe ọ pẹ̀lú ìyanu rẹ, bàbá. Dájú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Lójú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Jẹ́ kí àwọn èèyàn rẹ kó rí ìgbàlà. Jẹ́ kí àwọn èèyàn rẹ kó sì rí ìtúsílẹ̀. Ní ìparí ohun gbogbo, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni. Mo ti fẹ́ kó yin bàbá yìí lógo. Ó mọ̀ tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ọba tí òjò ń bọ́ sẹ́nu ọ̀nà rẹ̀. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò ń gbé ọgbìn. Mo kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́. Ọba tó jẹ́ kó rà àánú gbà. Ọba tó pa ọ́ mọ́ lọ́wọ́ gbogbo. Ọba tó kó ọ yọ lọ́wọ́ Sátánì. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Lílọ rẹ àtàbò rẹ, àbò rẹ, àbò. Ọlọ́run ní pa ọ́ mọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ń pa ọ́ mọ́. Àlọ́ wa àtàbọ̀ wa. Ẹ̀wù Ọlọ́run ó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Kò jẹ́ kí ewu òru kó wú ayé wa. Kò jẹ́ kí ọfà ọ̀tá kó bà wá. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ẹni mọ Ísírẹ́lì, wọ́n mú yín lógo láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ ní pátápátá, wọ́n fi gbogbo ògo fún iṣẹ́ lórí ayé mi ni. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ bàbá, lórí ayé ọmọ rẹ̀ gbogbo, lórí ilé rẹ̀, lórí ẹbí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ o. Fẹ̀mí ìmoore hàn láàárọ̀ yìí. Fẹ̀mí ìmoore hàn nínú ilé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ọba tí òjò rìnrìn àrè. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Alágbára, mo gbé ọ ga. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Wọ́n tó ní gbogbo apá, gbogbo ipá àtagbára. Ọwọ́ rẹ ló wà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń wọ wájú Olúwa. Mo fẹ́ kó fi ọpẹ́ rẹ wọ̀ ọ́. Mo fẹ́ kó fi gbogbo ìyìn kábíyèsí oṣù. Àyìntàn Olódùmarè. Àyìntàn tí Jésù tó wá sáyé. Ó ohun ìgbàlà ńlá wá fáwa ẹ̀dá ènìyàn o. Kábíyèsí rẹ o, Àyìntàn tí Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá bá wa ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀, Olódùmarè. Bóyá ó àyìntàn Olódùmarè. Àyìntàn tí Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá bá wa ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ o, Olódùmarè. Àyìntàn Olódùmarè. Àyìntàn tí Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fún wa ẹ̀dá ènìyàn o. Kábíyèsí rẹ̀ o, Olódùmarè. Kábíyèsí rẹ̀, Olódùmarè. Óyá óyá, kábíyèsí rẹ̀ o, Olódùmarè. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè iṣẹ́. Ó mọ̀ ṣe fún ọ, ó ṣe fún mi sá. Ronú jinlẹ̀ ni mo dúpẹ́. Abániṣe òde ọ̀run ńlá bàbá mi. Kábíyèsí rẹ̀ o, Olódùmarè, Olódùmarè. Óyá, bàbá ẹ ṣé o, Olúwa ẹ ṣé, bàbá ẹ ṣé o, Jèhófà bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé o, Jèhófà lórí ọmọ o, ó ṣé. Jèhófà bàbá ẹ ṣé o, kábíyèsí bàbá ẹ ṣé o, Jèhófà àkọ́dá ayé ẹ ṣé sá, Ọlọ́run ayọ̀, óyá óyá, bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé o, Jèhófà lórí ọmọ o, lórí aya o, ẹ ṣé sá, bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé o, Jèhófà ó ṣé lórí ilé mi, lórí ẹbí mi, Jèhófà bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé o, Jèhófà ó ṣé lórí ọmọ, ó ṣé lórí aya, Ọlọ́run mo dúpẹ́, bàbá Níwájú Olúwa láàárọ̀ yìí, Ọlọ́run fẹ́ kí èèyàn mọ̀ọ́rẹ́ o. Ẹ̀ẹ́n tó bá sì mọ̀ọ́rẹ́ ní orí mi ní àgbà. Jésù ṣe fún oore tó ṣe lórí ayé mi. Dúpẹ́, dúpẹ́ fún oore tó ṣe nínú ayé rẹ. Kábíyèsí o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Jẹ́ kí ọkàn rẹ kó yin ọba ọ̀run. Jẹ́ kí ọkàn rẹ kó yìn ín. Kí mo fẹ́ dúpẹ́ fún? Rò dáadáa. Ọlọ́run tó dúpẹ́ fún. Ó wà láàyè. Mi mà tí mo mà tí fún mi kíní yẹn. Kí máa fẹ́ máa dúpẹ́ fún màá nìsín. Dúpẹ́ bó tiẹ̀ wà láàyè gangan. Òun gangan ó lọ pẹ́. Ó wà láàyè. Ẹ o, ẹ o. Ọ̀rẹ́ tọ́pẹ́ ó mà jọpẹ́ lọ. Ọ̀rẹ́ ó tọ́pẹ́. Ẹ o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tọ́pẹ́. Gbogbo ìgbà ó ní ẹ máa jẹ́ kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ. Ó tọ́pẹ́. Mo fẹ́ kó yin Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù yẹ. Ẹ jẹ́ ká fínú dídì ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájú dájú. Ó nípa agbára rẹ̀, ó nípa agbára rẹ̀ fìmọ́lẹ̀ sáyé títún, ìmọ́lẹ̀ sáyé títún. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo lódodo dájú dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé o, gbogbo ẹ̀dá láyé, ó pèsè fún àní wọn, ó pèsè fún àní wọn. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo lódodo dájú dájú. Ó ń bùkún fáyànfẹ́ rẹ̀, ó bùkún fáyànfẹ́ rẹ̀ nínú aginjù ìparun dùn, aginjù ìparun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo lódodo dájú. Ẹ jẹ́ ká fi ní dídùn rẹ̀, jẹ́ ká fi ní dídùn ní Olúwa ní Olúwa o òrè. Àánú rẹ̀, àánú rẹ̀ o yóò wà títí lódodo lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìrìn àjò láti oṣù kìíní lóṣù kejìlá. Ọba tí òjò kò parí rẹ̀ sí ìdajì. Ohun tí ọ̀tá ń gbèrò nìyẹn o. Ẹja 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 mú lọ. Ọlọ́run ó ti o. Kò tí ì ṣe rẹ̀, kò tí ì ṣe tán o. Ọ̀tá ní ẹ mú kúrò lójú ọ̀nà. Ọlọ́run ó ti o. Kò gbà fún wọn o. Orúkọ Jésù ti dùn tó. Orúkọ Jésù ti dùn tó. Ògo Ògo ni fún orúkọ rẹ̀. Òtán rẹ̀ ní òfun alẹ́ rẹ̀ ní ìsinmi. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Yẹ̀wòrán yẹ̀wò iná fún ẹlẹ́ṣẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Pé mo ti rí Olùgbàlà, pé mo ti rí Olùgbàlà. Ògo forúkọ Olúwa. Ògo fògo rẹ̀. Ògo fògo rẹ̀. Ògo fògo rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo fògo rẹ̀. Ògo fògo rẹ̀. Ògo forúkọ Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ìyìn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé nínú ìyìn ni ìṣẹ́gun wà. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé nínú ìyìn rẹ sí Ọlọ́run ni ìṣẹ́gun ńlá wà. Bẹ́ẹ̀ nítorí pé kò sí bó ṣe yìn Ọlọ́run tó ṣì wí. Nínú àdúrà èèyàn lè ṣi nǹkan sọ, ṣùgbọ́n nínú ìyìn ò lè ṣì wí. Torí pé ò lè sọ fún pé Ọlọ́run ó tóbi kó nírọ́ ló ń pa. Ẹ wo la fọ́bọ́ ológo jùlọ. Ẹ kọrin ipò àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ni, aláàbò wa ni, àtẹnigbani ó ń gbénú ògo ẹlẹ́rù níyì, ó ń gbénú ògo ẹlẹ́rù níyì. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọ́ba wa ológo ojúlọ. Ẹ kọrin ìgbà àti ìfẹ́ rẹ̀. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ìgbà àti ìfẹ́ rẹ̀. Ẹnìkan, Olúwa yóò já gbogbo ìdè ọwọ́ rẹ dànù. Ṣàmì dáadáa. Olúwa yóò já gbogbo ìdè rẹ lónìí. Olúwa yóò já gbogbo ìdè rẹ. Ẹ o, èmi balẹ̀ ẹrù fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù mi dayọ̀. Jésù tó ṣẹ̀rù mi dayọ̀. Òmù bànújẹ́ tán. Orí elétí ẹlẹ́ṣẹ̀, orí etí ẹlẹ́ṣẹ̀ ìyè àti Sọ ìbò rẹ̀ àfọ́jú Olúwa lọ́dẹ àwọn fún fáyọ̀ àárọ̀ fọ́rẹ́ ọ̀fọ̀ fáyọ̀ òtó ṣíṣí gbàgbọ́. Bàbá mi ó tọ́lọ́run mi fún mi ìrànwọ́ rẹ̀ kémi lè rò ká kémi lérò ká gbogbo ayé ọ̀la òru kọ́ra. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún. Rárá, kò má jẹ́ n rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Óyá óyá o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Fọpẹ́ fún. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún. Rárá rárá, ó má jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Gbogbo tó dojú délẹ̀ nínú ayé rẹ lọ́lọ́run yóò ṣe pátápátá. Ọ̀rọ̀ àṣẹ ni. Gbogbo tó láti dàrú lọ́lọ́run yóò yanjú. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún. Rárá rárá, kò má jẹ́ n rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Gbogbo odi ẹ máa wó. Odi Jẹ́ríkò ẹ wó lulẹ̀. Odi àṣetì ẹ máa wó. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Gbogbo odi àmúbọ́ ẹ máa wó. Lórúkọ Jésù. Odi gbèsè ẹ máa wó. Gbogbo odi àìní ẹ máa wó. Ṣàmì. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Fọpẹ́ fún. Onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún. Rárá rárá, kò má jẹ́ n rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀láyọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ọlọ́run yóò fi ogun ẹ̀yìn ja ọ̀tá rẹ. Ṣàmì dáadáa. Ọlọ́run yóò gbé ogun ẹ̀yìn dìde sí ọ. Ṣé ọ̀tá ṣe lé wọ ni pé ẹ òun ráyè fún ẹ? Ọlọ́run yóò gbé ogun ẹ̀yìn ja ọ̀tá rẹ. Tẹ́kẹ́ kò tiẹ̀ rí tiẹ̀ rò mọ́. Ṣàmì dáadáa. Ọlọ́run Ísírẹ́lì yóò gbé ogun ẹ̀yìn ja ọ̀tá rẹ. Tẹ́kẹ́ kò tiẹ̀ rí tiẹ̀ rò mọ́. Ọ̀tá alé ni kiri alé ni ká. Ọlọ́run yóò gbé ogun ẹ̀yìn jà á tí bí kò ní rí tiẹ̀ rò mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe inú ayé rẹ sẹ́. Olúwo máa ṣeun fún ìyanu mi o. Dúpẹ́ fún ìrìn àjò ọdún yìí. Ó dá mi sí fún ìdí kan ni. Pé kò lè ṣàṣeyọrí láyé ni.
Olúwa dá ọ sí fún ìdí kan ni pé kó o lè rí ohun rere mú láyé. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ o, ọ̀tá ò bá ti yanjú olú ẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n kí ìlérí lè ṣẹ ni. Ọlọ́run ò dá ọ sí fún yẹ̀yẹ́. Lord God preserve your life so that you can fulfill your dreams in life. Oh, you are not being sustained for failure. You are so God is sustaining you for your dream to come to pass. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé fún ìdásí ayé mi. Dúpẹ́ pé ẹni tó lágbára, ẹni tó lágbára, ẹni tó lágbára ló wà lórí ayé rẹ sẹ́, èyí tí ń ṣe Jésù Kristi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́: Olúwa, dárí gbogbo àṣídéjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo àbàwọ́n mi. Olúwa, wẹ̀ ẹ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ kó yí mi ká láàárọ̀ yìí. Ask the blood of Jesus Christ to cover you. Plead the blood of Jesus Christ over your life as you approach the throne of God. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. As you approach the throne of God, ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká. Somebody ask for the blood of Jesus Christ to sanctify your heart. Kó wẹ ọkàn rẹ mọ́. Ẹ̀jẹ̀ Jésù, fọ̀ mí mọ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi mọ́. Ask the blood of Jesus Christ to purify you. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí mọ́ láàárọ̀ yìí. Somebody open your heart to God. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo wẹ̀ gbogbo àbàwọ́n. Kó wẹ̀ gbogbo ègún àti èpè kúrò. Orúkọ Jésù. Ó yá, béèrè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló wò Ẹnìkan, ohun tó ti sọnù láyé ẹ, kọ́lọ́run kó dá padà fún ọ. Ohun tó bọ́ sọ́wọ́ ẹ, ohun táyé jù sí kànga mọ́ ọ lọ́wọ́. Ohun táyé jù sínú kànga mọ́ ọ lọ́wọ́. Kí Jésù kó bẹ wá ní àwárí lónìí. Ẹ̀jẹ̀ Jésù wí ayé mi o. Ó la fi ṣèdìdí ayé mi, la fi ṣètùtù mi. Ó la fi ra ayé mi padà sẹ́. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wí ayé mi sẹ́. Olúwa Ọlọ́run bèrè, let the blood of Jesus Christ begin to wash you. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí kí gbogbo àmì kámi parẹ́ lónìí. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí kí gbogbo ọwọ́kọ́wọ́ kó kù lórí ọ̀rọ̀ mi. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí kí gbogbo ìṣe ọ̀tá kó bàjẹ́. Olúwa, dẹ̀jẹ̀ sórí ayé àwọn ọmọ mi kí ìwòsàn kó dé. Ẹ porúkọ Jésù, kí ló fẹ́ kí ẹ̀jẹ̀ náà kó ṣe fún ọ? Ṣèbí nítorí tí la fi tá lórí igi àgbélébùú kó má bàa jìyà mọ́. Ó ní àná àṣà lọ́gbẹ́. Ó ní nípa nínà rẹ̀ la fi mú un lára dá. By his stripe I am healed. Ẹ porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣèdídí ayé mi. Mọ̀tòdò brado soko tẹ̀yàbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ìyìnrere kíákíá. Iṣẹ́ ìyìnrere, the work of evangelism by sharing that thing. Hallelujah. Lórí mi bẹ̀rẹ̀ o bàbá tó rí mi bẹ̀rẹ̀ sá. Ọwọ́ rẹ dà. Tó rí mi bẹ̀rẹ̀ bàbá tó rí mi bẹ̀rẹ̀. Lórí mi bẹ̀rẹ̀ o bàbá tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, káráyé yóò fi mọ̀ ọ́ o bàbá tó rí mi bẹ̀rẹ̀. Óyá óyá, tó rí mi bẹ̀rẹ̀ bàbá tó rí mi bẹ̀rẹ̀. Láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Torí mi bẹ̀rẹ̀ o bàbá tó rí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, káráyé ó fi mọ̀ ọ́ o bàbá tó rí mi bẹ̀rẹ̀ lórí ọmọ rẹ. Gbogbo ọwọ́kọ́wọ́ kó kúrò lórí ayé rẹ o. Gbogbo alágbára tí ń bínú sí ọkọ Ọlọ́run kó kúrò ní gbogbo wọn pátápátá. Gbogbo ọwọ́ ìkà kó jáde o. Gbogbo májẹ̀mú tó dá ọ dúró kó kúrò nínú ayé rẹ o. Nínú àdúrà ìníṣẹ́. Ọjọ́ lọ, Olódùmarè rántí mi sá. Ọjọ́ lọ, Olódùmarè ṣe ìyanu nínú ayé mi. Jẹ́ kí gbogbo èèyàn mọ̀ sá pé wọ́n ní Ọlọ́run ìyanu. Lórí mi bẹ̀rẹ̀ o bàbá tó rí mi bẹ̀rẹ̀. Lórílẹ̀‐èdè yìí, àràbẹ̀ ìrírí ìyanu ńlá, ògo rẹpẹtẹ, ìbùkún, àṣeyọrí. Anda yàgàdo brado soto bèlè tètè tẹ̀lé gàdàyà. Lórí mi bẹ̀rẹ̀ o bàbá tó rí mi bẹ̀rẹ̀ ní. Bàbá mi mà torí mi bẹ̀rẹ̀ bàbá bàbá tó rí mi bẹ̀rẹ̀. Óyá óyá óyá, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, táráyé yóò fi mọ̀ ọ́ o bàbá tó rí mi bẹ̀rẹ̀. Óyá óyá, tó rí mi bẹ̀rẹ̀ bàbá tó rí mi bẹ̀rẹ̀. Mi gbọ́ tó rí mi bẹ̀rẹ̀ bàbá tó mi gbọ́ ẹsẹ̀. Óyá óyá, tó rí mi bẹ̀rẹ̀. Óyá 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 óyá, ìyanu ńlá o torí mi bẹ̀rẹ̀ bàbá tó lórí ọmọ. Óyá óyá o, tó rí mi bẹ̀rẹ̀ bàbá tó. Óyá, lórúkọ Jésù, tó rí mi bẹ̀rẹ̀ bàbá tó rí mi bẹ̀rẹ̀. Ẹ porúkọ Jésù, sọ fún Jésù, gbogbo ẹrù wo tí ayé gbélé mi lórí, Olúwa sọ lónìí. Ohun táyé ní kó máa dààmú mi, Olúwa bá ń fòpin sí. Whatever thing that enemy have put in your life to trouble your life. Ẹ porúkọ Jésù dáadáa bí tẹ́ wà ní. Ẹ porúkọ Jésù, gbogbo ẹrù tí ayé gbé lórí mi lórí. Gbogbo ẹrù tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́.
Èyí tí a di ẹrù wúwo lórí. Gbà pé ẹrù wúwo wà o, Bíbélì sọ bẹ́ẹ̀ o. Gbogbo ẹrù ìtìjú, gbogbo ẹrù àmúbọ́, gbogbo ẹrù gbèsè, ní orúkọ Jésù, gbogbo ẹrù àṣetì, ó yẹ sọ mí lónìí. Ó yẹ sọ ẹrù wúwo ayé mi kalẹ̀ lónìí. Ó yẹ fún mi ní ìsinmi ọkàn mi. Liada boka para sa. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Porúkọ Jésù. Lètèrì àgàtó sòtó ń bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Porúkọ Jésù mo kó ń bèrèdèkẹ̀tẹ̀. Ó yá, gbogbo ẹrù ayé mi, ó yẹ sọ wá. Ẹ porúkọ Jésù. Gbogbo ẹrù ayé mi, ẹ sọ. Ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹrù tí ayé gbélé mi lórí, Olúwa sẹrù ayé mi. Ask Lord to lift every load of your life. The Lord Jehovah God to take the load of failure. Ó yẹ sọ ẹrù wo àmúbọ́, ẹ sọ ẹrù wo gbèsè, ẹrù wo tó dá ayé rẹ dúró, èyí tí òjò rọ́nà lọ, gbogbo ẹrù tó mú ọ dání, èyí tí ò jẹ́ kó débi ìsinmi rẹ, gbogbo ẹrù tí ayé fi ń kọjá rẹ, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ẹrù wo tó wà lọ́rùn ayé rẹ tó mú tiẹ̀ yàtọ̀ láàrin ẹbí, ask the Lord to take away the load. Ẹ sẹ́rù wúwo ayé mi kalẹ̀ ni. Ó yá, gbàdúrà. Ọlọ́run sẹ́rù wúwo mi kalẹ̀. Olúwa sẹ́rù wúwo mi kalẹ̀. Ẹ gbàdúrà porúkọ Jésù. Take away the load, O God. Ẹ bá ń sẹ́rù wúwo ayé mi kalẹ̀. Ask the Lord to take every load of failure away from you. Gbogbo ẹrù wúwo ayé mi, èyí tó ń dojú ti ìrìn àjò mi gbogbo, ní orúkọ Jésù. Gbogbo ẹrù wúwo táyé mi tí ò jẹ́ ń rí ìyanu, gbogbo ẹrù wúwo táyé gbèrú mi tí ò jẹ́ kí n débi tó yẹ kí n ti dé, ẹ gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo ẹrù ayé mi o, èyí tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ti ní, ẹ gbàdúrà. Olúwa sọ̀ kalẹ̀. Gbogbo ẹrù tí ayé gbèrú mi, ní orúkọ Jésù. Gbogbo ẹrù àṣetì ni, àkókò má ro lóore ni, má rà láàánú ni, má rò lùrànlọ́wọ́, má làṣeyọrí ohun rere ni, ní orúkọ Jésù. Gbogbo ẹrù ìtìjú, àmúbọ́, gbogbo ẹrù gbèsè, àìláṣeyọrí, ní orúkọ Jésù. Ìfàsẹ́yìn, ẹ̀gàn ni, àìsàn ni, àṣetì ni, àmúbọ́ ni, ìtìjú ni, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbọ́ orúkọ Jésù. Mọ́ọ́lì àdàbà ṣáńdò brokota mando brekete mando bragadagaba lẹ́mbredekete. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, mo gbàdúrà fún ọ, ẹni tó ní kí ayé ẹ máa rùn bí òbúkọ, lórúkọ Jésù, Olúwa baṣẹ́ ẹ jẹ́. Ẹ o, kólúwa baṣẹ́ ẹ jẹ́ nú ayé ẹ. Gbogbo èèyàn tó ló pé o fẹ́ ọkọ òun, ìwọ ni pásítọ̀ tún sọ o, ìwọ ló tún sọ o. Èyí tó ní kí ayé rẹ máa rùn, pé ìdọ̀tí ni kó wà nú ayé ẹ, gbogbo iṣẹ́kíṣẹ́ yẹn, torí pé Bíbélì sọ pé ìgbà ìmọ̀ lolúwa fojú fò dá. Bíbélì sọ bẹ́ẹ̀, ó ní ìgbà ìmọ̀ ni Olúwa fojú fò dá, torí pé ẹni yẹn ti fìdájọ́ sọ́wọ́ ara rẹ̀, ó dẹ ọlọ́jọ́. Ṣùgbọ́n lórúkọ Jésù lénìí, kí ayé ẹ kó ra àánú gbà. Ó bá ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa ní ẹ o, ayé ò ní rùn mọ́, ayé ò ní dọ̀tí mọ́. Ṣàmì, ṣàmì dáadáa. Èmi sọnù agbára Ọlọ́run, ó ní ẹ̀ṣẹ̀ ń ta bá fi jì, Olúwa fi jì. Ẹ̀ṣẹ̀ ń ta bá ní kó dúró, yóò dúró. Ẹ lórúkọ Jésù, àfẹ̀ṣẹ̀ rẹ jì lónìí. Gbogbo ìdájọ́ ìkà lórí rẹ, ai mọ̀káì pàórí ṣáìdà, gbogbo ìdájọ́ ẹni bí lórí ayé rẹ lónìí, lórúkọ Jésù, kó ó dáwọ́ dúró. Ṣàmì dáadáa. Gbogbo ìdájọ́ ẹni bí lórí ayé rẹ lónìí, ó dáwọ́ dúró. Òpin débá. Ṣàmì, òpin débá. Ṣàmì, òpin débá. Má tijú, ó bá ṣàmì dáadáa. Òpin débá. Ó gbogbo ìdájọ́ ẹni bí lórí rẹ lónìí, torí pé o ráàánú gbà lónìí, ogun yẹn dáwọ́ dúró, ogun yẹn dáwọ́ dúró. Ìyà yẹn ò ní jẹ ọ́ mọ́, ayé rẹ ò ní rùn mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn pé orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà ayé. Ìyà má jò jẹ mí mọ́, ìyà ìṣètì má jò jẹ mí mọ́ o, ìyà ń bọ́ má jò wọlé mi mọ́. Ẹ gbà mí lọ́wọ́ ìyà, ẹ gbà mí lọ́wọ́ ìyà àìní. Èmi ò mọ táyé fi ń tó eléyìí tó ń ṣe ọ́ tó mọ̀ àti eléyìí tó mọ̀ tó mọ̀. Olúwa, gbà mí. Ẹ ṣètúsílẹ̀ ayé mi láàárọ̀ yìí. Gbogbo ẹni tí ògo tí ayé ti jù sínú kànga, Kí Ọlọ́run kó tọwọ́ bọ kànga yẹn, kó wá jáde. Gbogbo ògo tí ayé ti jù sínú kànga, kí Ọlọ́run kó wọnú kànga yẹn lọ. Agbẹ́ Ọlọ́run, ọwọ́ tí Ọlọ́run tí ọwọ́ rẹ̀ ò kúrú, kó na ọwọ́ tí ò kúrú jáde. Let Jehovah God stretch forth that hand that is not short to remove whatever the enemy have thrown into the well. Lórúkọ Jésù, kó múrí ẹ jáde. Ibikíbi tá a ju ògo rẹ sí, ẹ̀mọ́ ẹ wá jáde. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ayé. Ìyà má jò ó jẹ mí mọ́. Ẹ porúkọ Jésù. Ìyà má jò ó jẹ mí mọ́. Ìyà àìrọ́mọbí má jò ó jẹ mí mọ́. Ní orúkọ Jésù. Ìyà ìgbé ìgbélu má jò ó jẹ mí mọ́. Ìyà àṣetì má jò ó jẹ mí mọ́. Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ìyà àìlọ́kọ má jò ó jẹ mí mọ́. Olódùmarè, lórílẹ̀sì pọ̀ jù. Àyà kàtàkàtà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ìyà àìnímọ́tò yìí má jò ó jẹ mí mọ́ o. Rakàtó kàtà ó pèrèdèkẹtẹ fútu àjìntítọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Níbo ló wà sẹ́? Màtórí àgàdà sòtórí àgàdì ẹ̀. Ìyà àìníwèé má jò ó jẹ mí mọ́. Ìyà àìníṣẹ́ má jò ó jẹ mí mọ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ìyà àìlówó má jò ó jẹ mí mọ́. Ọlọ́run alààyè sẹ́, èmi ò gbúdọ̀ jìyà mọ́. Mi ò gbúdọ̀ jìyà mọ́. Mi ò gbúdọ̀ jìyà mọ́. Àní kó gbàdúrà. Níjọ́ tó bá ti sọ fún Ọlọ́run pé ò fẹ́ mọ́, lógun yẹn ń ṣẹ́. Níjọ́ tó bá sọ fún Ọlọ́run pé eléyìí tó gẹ́nu ayé rẹ, lógun yẹn padà. Ogun eléyìí jó padà. Ogun eléyìí jó padà. Ogun eléyìí jó ṣẹ́ lónìí. Ogun eléyìí jó tẹnu ayé mi. Ìyà ìlọ́kọ ìmọ̀jọ jẹ mí mọ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ẹ̀gàn mi tó dópin lórí eléyìí. Àǹdàlì àdàsá màtókò fúradàgàdà màsọ́ńdò bìrìkìtì. Ọlọ́run, lanu kó gbàdúrà. Ìyà ìníṣẹ́ mọ́jọ jẹ mí mọ́. Ó yá, lórílẹ̀‐èdè yìí, mọ́jọ jẹ mí mọ́ ní orúkọ Jésù. Ìyà ìgbádùn àwọn ọmọ, ìyà ìgbádùn ọkọ ní orúkọ Jésù. Ìyà ìgbádùn aya, ó yá, ó yá, mọ́jọ jẹ mí mọ́. Ìyà ò gbọ́dọ̀ jẹ ayé mi mọ́. Ó yá, ó yá. Ọlọ́run, fòpin sí eléyìí inú ayé mi. Ẹni tó ní mí o, bá ń fòpin sí. Ìwọ ló ṣẹ̀dá mi. Màtó bradakata. Ìwọ ló dá mi. Ìwọ ló dá mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you don't understand what I'm talking about, please let me know quickly. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, gba ìrìn àjò mi lọ́wọ́ atúnidá. Ọlọ́run, gba ìrìn àjò ayé mi lọ́wọ́ ayé. Máa ń túyàn dá. Ayé á túyàn dá. Ọlọ́run onígbà tó Ọlọ́run dá èèyàn, ó ń dáradára ni. Níbo la ìdá ti wọlé wá? Ọlọ́run, gba ayé mi lọ́wọ́ atúnidá. Ọlọ́run fẹ́ kó ṣe ìrìn àjò yẹn náà. Ọlọ́run fẹ́ kó ní ìsinmi ilé ọkọ yẹn. Gbogbo agbára tó ní kó máa gbóná mọ́ agbára náà kó ṣègbé. Ẹni tó rí ọ tó rí ní tó ń bínú ògo rẹ sẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ atúnidá. Ipa atúnidá lórúkọ Jésù yóò bàjẹ́ lónìí. Ipa tún ayé rẹ dá. Máa tó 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 líkele boko párò sàtà. Ọmọ náà, lanu kó gbàdúrà lọ́wọ́ atúnidá. Ẹni Ísírẹ́lì, gbà mí. Máa tó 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 káyàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àti ìṣiṣẹ́ evangelism àti ìṣe náà. Hallelujah. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́ o. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́. Ọjọ́ ń lọ, èṣù ló ṣe kà. Olúwa, fà mí yọ ìyà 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 o. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́. Bàbá o, èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ ìyà ìyà. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Mo ní kọ́ Ọlọ́run kó tún la ọwọ́ rẹ kọ. Ọwọ́ àṣetì ó jáde sẹ́, ọwọ́ rẹ̀ dàsẹ́. Mo ní kọ́ Ọlọ́run kó tún la ọwọ́ rẹ kọ. Ọwọ́ àṣetì ó jáde nínú ayé rẹ o. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́. Bàbá mi, ó dá mi mọ́ bànújẹ́. Óyá, óyá o, èṣù ló ṣe kà. Olúwa, fà mí yọ. Óyá, mo fẹ́ bọ́. Olúwa, ó dá mi mọ́ bànújẹ́. Ẹlẹ́dàá mi, ó dá mi mọ́ bànújẹ́. Ló ṣe kà. Olúwa, fà mí yọ. Ìyà ìyà òpin eléyìí má mi sẹ́. Kò dá eléyìí má mi sẹ́. Kábíyèsí, má wò mí níran o.
Jẹ́ ń pẹ́nu ìyà ẹ̀ lọ́mọ yìí. Ọjọ́ ti lọ tán. Ẹ má jẹ́ ń pẹ́nu ìyà ẹ̀ lọ́kọ yìí, Olódùmarè. Ẹni tí ò ní ló mọ̀ pé òun ò ní o. Ẹni tó ò ní, wọ́n tó ní o mọ̀ tó ẹni tó ò ní tó ń feel. You don't know because you don't have it, so you don't know. Ẹni tí ò ní o ló mọ̀ nǹkan tó ń feel. Torí pé wọ́n ní o, you don't care, you don't know, you don't experience such a thing. Ẹ mọ̀ jẹ́ ìyà ẹ̀ lọ́mọ yìí, ẹ mọ̀ jẹ́ pẹ́nu rẹ̀ jó dópin. Èmi ò mọ tọ́ta tí mi mọ, èmi ò mọ tiẹ̀. Ẹ porúkọ Jésù. Ìyà ìníṣẹ́ yìí, ẹ jó dópin nínú ayé mi. Torí wọ́n ní so mo bá lù pé ọkọ̀ di ó fòdó gbàṣọ wò pápápá. Ẹgbẹ́ tí ò ní ó mọ nǹkan tó ń sun sí. Èmi ò mọ tó ń ké sí níwájú Ọlọ́run alààyè. I don't know what you are crying for. I don't know that place that you are lifting the voice to God, your voice to Jehovah God. Orúkọ Jésù, ẹ bá ń fòpin sí ìyà yìí, kò gbúdọ̀ bá mi jáde o. Kò gbúdọ̀ bá mi jáde o. Ìsìn gẹ́gẹ́ ni kó máa fa, kó máa fa, kó máa fárígá, kó máa sọ pé ò ní gbà. Èmi ò fẹ́ lè mọ́ bàbá mi o. Kò túbọ̀ bá mi wọ 2020. Ìyà ìlọ́kọ̀ yìí ò gbúdọ̀ bá mi wọ̀ ọ́. Àìrọ́mọbí kò gbúdọ̀ bá mi wọ̀ ọ́. Àìlẹ́sẹ̀ orí kò gbúdọ̀ bá mi. Ẹ bá ń fòpin sínú ọdún èmi kọ́ eléyìí, Olódùmarè. Eléyìí ò tọ́ sí mi. Eléyìí ò yẹ mí o. Pé kí n má rówó ná. Eléyìí ò tọ́ sí mi. Kí n má gbóhùn rere ṣe. Eléyìí ò tọ́ sí mi. Kí n má ti rọ ohun rere lákan tọ́ka sínú ayé mi o. Eléyìí ò mà tọ́ sí mi. Kí n má jìyà. Rí katakata. Máa ń toko parakata. Máa tó kotoko rakata. Kó o máa ṣiṣẹ́ bí erin. Kó o máa jí, kó o máa rí ohun kékeré. Ó yá, ó yá, eléyìí ò tọ́ sí mi. Ó dá kí ìrìn àjò ẹ kó múre wá bọ́ ọ ní. That land you must prosper. O ò gbúdọ̀ dẹrú ìrìn àjò. O ò gbúdọ̀ dẹni yẹ̀yẹ́ ní ìrìn àjò. Ẹ porúkọ Jésù. Eléyìí ò tọ́ sí mi. Ó yẹ jẹ́ ń bọ́nú ìyà yìí. Ẹ fà mí jáde. Ẹ gbà mí. Róbà kàtà. Límpredokopa. Ẹ gbà mí. Mo sátọ̀ wá. Mo sátọ̀ wá. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ogun tó lé mi wọlé o. Ogun àṣetì ni o. Ogun àmúbọ́ ni o. Ogun àìní ni o. Ogun àrọ́mọbí ni o. Olúwa gbà mí. Àní gbàdúrà. Olúwa gbà mí. Ẹ bá lógun mi padà. Ẹ bá má sì sọ àṣetì kúrò. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa gbà mí. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Olúwa gbà mí. Gbà mí tọmọtọmọ mi ni. Gbà mí tayátayá mi ni. Gbà mí lọ́wọ́ ìyà. Gbà mí lọ́wọ́ àṣetì. Gbà mí lọ́wọ́ ẹ̀gànṣẹ́. Ó yá, ó yá, ó yá. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ayé àkàtó bragàdà. Pé Jésù kò gbọ́. Ọlọ́run, mo sátọ̀ wá o. Olúwa, mo ké pè ọ́ ní àárọ̀ yìí. Ọlọ́run, gbà mí tọmọtọmọ mi. Gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi ká. Gbà mí lọ́wọ́ ìjà ènìyàn sẹ́. Àní porúkọ Jésù. Olúwa gbà mí. Ọwọ́ àṣetì kó kú. Ọwọ́ àmúbọ́ kó kú. Ní orúkọ Jésù. Ogun ìdílé kó dópin. Ogun ẹ̀gbọ̀n yìí ní orúkọ Jésù kó wọlẹ̀. Ọlọ́run lanu kó gbàdúrà. Kọ́lọ́run kó gbọ́. Olúwa gbà mí. Olúwa gbà mí. Àní gbàdúrà. Kọ́lọ́run kó gbọ́ lónìí. Orúkọ Jésù sẹ́. Olúwa gbà mí. Olúwa gbà mí. Lọ́wọ́ ikú àìtọ́jọ́. Lọ́wọ́ àìsàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ohun táyé fi ń ṣe ayé mi o. Ayé máa ń fi nǹkan ṣe yan ni. Olúwa dá padà. Yóò jáde. Jésù gbé lọ́wọ́ gba ó ní kí ni tí ń ṣe lè bọ́ yìí? Ó ní bàtà ti bí ni. Àìpẹ́ lọ́jọ́ ayé bọ́ yẹn kò tí ní ìgbádùn àgbà tó pàdé Jésù. Gbogbo agbára tó ò fẹ́ kó gbádùn ọkọ. Gbogbo agbára tó ò fẹ́ kó gbádùn aya. Gbogbo agbára tó ò fẹ́ kó gbádùn iṣẹ́ rẹ sẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí certificate yẹn kó wúlò fún ọ. Pé kó kàn fi ṣe decoration sílé ni. PhD, PH1, PH2. Hallelujah. Tó ní kò kàn gbé síbi decoration yẹn filẹ̀. Kò lè fi ṣe nǹkan kan filẹ̀ o. Decoration ní kò ó gbé síbẹ̀. Decoration ni ta ni lọ́ọ̀yà bí? Decoration, lọ́ọ̀yà and lọ́ọ̀yà, lọ́ọ̀yà, lọ́ọ̀yà. Ta ni lọ́ọ̀yà tó fẹ́ fi certificate yẹn ṣe decoration lásán? Mò ń bẹ́ nìkan wí báyìí o. Decoration pé kò má rí iṣẹ́ tó kò má rí nǹkan tó kó ohun tó kà kò má rí lò láyé.
Mò ń bẹ́ nìkan wí o. Gbogbo ẹni tó ní kó fi certificate ṣe decoration, ẹ jẹ́ kó gbé sí pálọ̀ ńbẹ̀ yẹn ni, kò sí nǹkan tí ó dà fún. O sì ṣe wàhálà. Gbogbo agbára tí ò fẹ́ kí ohun tó jìyà fún wúlò fún ọ, lórúkọ Jésù, agbára náà kò ṣègbé. Ṣàmì dáadáa. Agbára náà kò wọlẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kí ohun tó kà wúlò fún ọ, gbogbo agbára tó fẹ́ sọ ìrìn àjò ayé rẹ di yẹ̀yẹ́, pé ẹ filẹ̀, ó ń ṣe lásán ni. Màyílà gádò bó sáré àkàtà màyíàndò brendo ṣọ́ntò prendẹ̀kẹ̀dẹ̀. Agbára náà kò wọlẹ̀ lónìí. Ó yá, lórúkọ Jésù, agbára náà kò wọlẹ̀ lónìí. Agbára tí ò fẹ́ kí ìrìn àjò rẹ kó múre jáde fún ọ, agbára tí ò fẹ́ kí ohun ògo kó ṣẹlẹ̀, agbára náà kó wọlẹ̀ lónìí. Ní orúkọ Jésù, agbára náà kó wọlẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù. Ipá ọ̀tá nínú ayé mi bàjẹ́. Ipá ọ̀tá nínú ayé àwọn ọmọ mi dòfo. Ipá ọ̀tá ní ìrìn àjò ayé mi, ó yá dasán. Ó yá, gbogbo ohun tí ọ̀tá ti ṣe sí mi lára, gbogbo ohun tí ọ̀tá ti ṣe sínú ayé mi o, èyí tí ò jẹ́ kí n rí orí Ọlọ́run, èyí tí ń fi Ọlọ́run ò fìyà jẹ o. Ọlọ́run ò lè fún mi lọ́mọ. Ọlọ́run, àìmọye ọmọ tọ́lọ́run ti gbélé ọ lọ́wọ́. Rí àdàbò ṣòdo bìrìkẹ̀tẹ̀. Ọlọ́run ni ò fún mi lọ́kọ̀, ó wù ọ́ torí àti tó wá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni. Rúbàdé kẹ̀tẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kó jọ lọ Olódùmarè, gbogbo agbára tí ò fẹ́ kó gbádùn ẹni tó ní ọ, ní orúkọ Jésù, gbogbo agbára fìyà jẹni, every power that is tormenting your life, gbogbo agbára tí ń pọ́n ìrìn àjò ẹ lójú, gbogbo agbára tí ò fẹ́ kó dìde, ní orúkọ Jésù, gbogbo agbára tó ní kó wà ní ìràkòrò ayé, rí àdàbò ṣàdá, gbogbo agbára náà lónìí, ó yá ṣègbè, ó yá dìde, ẹ jà fún mi, ẹ jà, ẹ jà, ẹ jà. Àní gbàdúà, gbàdúà sẹ́, gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó bá ń jẹ́ pé àjùmọ̀kẹ́ ni, múra dáadáa. Bàbá mi máa jà fún mi, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, jà, jà, jà fún mi o. Ó yá, jà, jà, jà fún mi o. Ó yá, lórí ọmọ mi, bàbá, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ẹ̀dá rẹ̀ mi padà, jà, jà, jà fún mi o. Ìyá ayé mi dà, bàbá mi máa jà, jà, jà fún mi o. Lọ́wọ́ ọ̀tá, ó yá, ó yá, ó yá, jà, jà, kò tí ì létí jù fún ọ. Jà, jà, jà fún mi o. Ó lè jà fún ọ, alágbára ní jà, jà, jà fún mi o. Báńwárí ayò mi wá kankan, jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi sẹ́, jà, jà, jà fún mi o. Lọ́wọ́ ọ̀tá lé ní mọ́dẹ̀yìn, jà, jà, jà fún mi o. Gbogbo agbára tí kò rí rẹ ní jà, jà fún mi o. Ó yá, ó yá, jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi sẹ́, jà, jà, jà fún mi o. Ẹ porúkọ Jésù. Olúwa dé fún ìjà mi lónìí, bá mi jà lóru èní, bá mi jàjà ìṣẹ́gun láàárọ̀ kùtù àyí, ẹ bá mi jàjà ìṣẹ́gun yìí. Ẹ jẹ́ kí orin rẹ tí ayé mi fẹ́ kó bá sí. Ẹ kí tó ọkùnrin tí ọkàn mi pòǹgbẹ kó bọ́ sí. Ẹ bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Ẹ bọ́ aṣọ ẹrú lọ́rùn mi, bàbá. Ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi, bàbá. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn lọ́rùn mi, bàbá. Ẹ dáṣọ ró mi. Ẹ má jẹ́ rìn wòwò ayé mọ́. Ẹ dáṣọ ró mi. Ẹ má jẹ́ rìn wòwò ayé mọ́. Ẹ dáṣọ ró mi. Ẹ bá ń bọ́ aṣọ ìyà yìí dànù. Ẹ bọ́ aṣọ ẹrú kúrò lọ́rùn mi. Tell the Lord to remove every, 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 every cloth upon your life. Gbogbo aṣọ táyé wọ̀ mí, èyí tí olóore ò fi rí mi. Ẹ gbàdúrà lónìí ni. Òkèlè yóò tún gbọdún bẹ́ẹ̀ wọ 2020. Ìgbà Olúwa fẹ́ rí ìyanu? Ìgbà Olúwa fẹ́ gbádùn ayé rẹ ni? O mọ̀kálíà, òórí àkàsàtà, mọ̀lóbìrìdó kò pẹ̀lẹ́tẹ̀. Ó yẹ ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ẹ dìde fún ìjà mi lónìí. Ẹ bá ń jàjà ìṣẹ́gun ní orúkọ Jésù. Ẹ bá ń jàjà ìṣẹ́gun lọ́wọ́ ogun ìdílé yìí, lọ́wọ́ ogun àmúbọ́ yìí, lọ́wọ́ ogun málàṣíọ́rì ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ìfàsẹ́yìn, lọ́wọ́ ogun gbèsè, lọ́wọ́ ogun ẹ̀gàn, lọ́wọ́ ogun adójútini ní orúkọ Jésù, lọ́wọ́ ogun afayé ẹni sí ẹ̀yẹ ní orúkọ Jésù, lọ́wọ́ ogun adáyé ẹni dúró Ní orúkọ Jésù, ó yá, jà fún wa, bàbá. Ó yá, jà fáwọn èèyàn yìí. Let God fight for you right now. Let God deliver you right now. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ń kóná mọ́ ọ, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń dáná ogun, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń kóná mọ́ ayé rẹ, gbogbo agbára tí ń dáná ogun, ní orúkọ Jésù, Olúwa, jà fún mi. Ẹ fún mi ní ìsinmi ọkàn mi. Lùlálàkàtà màdóńpèrèkẹtẹ màyó bragada. Ní orúkọ Jésù, ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ń ṣe rẹ̀. Ẹ mú mi jáde mi tí mo wà yìí o. Èmi fẹ́ jáde wá, èmi fẹ́ jáde wá, mo fẹ́ jáde wá. Olúwa, mo fẹ́ jáde wá. Olúwa, mo fẹ́ jáde wá. Àní gbàdúrà ní kàlíàbà ṣáìdà wàhílà kando bragada lè prendo so prada. Ó yẹ ògbúdọ̀ dákẹ́ bógun ayé rẹ lọ́wọ́. Yàkàtàkàtà ó láti fárígá ni, ó láti fẹ́ tó dá ọgbó ògbà. Ọlọ́run, mo kọ eléyìí. Olúwa, mi fẹ́ eléyìí mọ́nú ayé mi, nú ayé àwọn ọmọ mi. Mo gbọ́dọ̀ rí mọ́. Agbára rẹ ká, agbára rẹ ká ogun ayé mi yìí. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Àní gbàdúrà ní orúkọ Jésù. Olúwa dìde nú ayé mi. Màlíàbà kó ṣàìdá. Ó yá, ìyà ò gbúdọ̀ jẹ mí mọ́. Ìyà ìlọ́kọ ò gbúdọ̀ jẹ mí mọ́. Ìyà lọ́mọ ò gbúdọ̀ jẹ mí mọ́. Ìyà ìníwèé ìgbélu ò gbúdọ̀ jẹ mí mọ́. Ò kọ́ mọ́ mi o, ò kọ́ mọ́ mi o, ò kọ́ mọ́ mi o, ò kọ́ mọ́ mi o. Ìyà àṣetì ò gbúdọ̀ jẹ mí mọ́. Ní orúkọ Jésù. Eléyìí tó gé Ọlọ́run alààyè màtó bragada màṣọ́ńdò brẹ́gẹ́dà. Ó yá, ó yá, ó yá. Kó dé fún ìrànlọ́wọ́ rẹ ni, kó bá mú ẹ̀gàn ayé rẹ kúrò. Kó dé fún ìrànlọ́wọ́ rẹ ni, kó gbé ọ níjà, kó gbé ọ níjà lọ́wọ́ alágbá èyí tó ju ayé rẹ lọ. Ask the Lord to fight for you. Olúwa, gbè mí níjà lọ́wọ́ alágbá tó jù mí lọ. Olúwa, gbè mí níjà lọ́wọ́ agbá tí ń bá mi jà. Olúwa, gbè mí níjà lọ́wọ́ ẹ̀ka tó dúró tì mí. Olúwa, gbè mí níjà lọ́wọ́ alágbá tó fọwọ́sowọ́pọ̀ tí ò fẹ́ kí n rún oríire ayé mi ni. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Sọ fún Jésù kó gbè ọ́ níjà. Ó yá, ó yẹ, bá ń tú wọn ká. Ẹ bá ń dèdè wọn rú. Ẹ bá ń tú wọn ká. Ẹ bá ń dèdè wọn rú. Ẹ bá ń tú wọn ká. Ẹ bá ń dèdè wọn rú. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà. Ọ̀tá má jẹ́ ó yọ ayé mi. Ọ̀tá ò ní yọ ọ́. Ẹ bá ń pọ̀tá mi lẹ́nu mọ́. Gbogbo ẹnu ẹ̀gàn lórí ayé mi tó dákẹ́. Sísítà yẹn ti wà ń bẹ̀ yẹn, kò rí nǹkan. Ẹnu ẹ̀gàn lórí ayé àwọn ọmọ mi, àwọn ọmọ rẹ̀ nìyẹn. Níbo? Àwọn ọmọ wo nìyẹn? Ọkọ ẹ̀, wọ́n ní daddy wọn nù. Daddy náà dà? Ọkọ ẹ̀ ló ń bọ̀ yẹn náà. Ọkọ rẹ̀ nù. Bẹ́ẹ̀ ni, a ti rò pé wọ́n ju ilé lọ ni. Níbo? Ọmọ wọn tó pè mọ́mí rẹ̀ nù, aya rẹ̀ nù. Iṣẹ́ wo ló ń ṣe? Àfi kó máa yí àmàlà jẹ ńlẹ̀ ni. Ẹ kú orúkọ Jésù. Gbogbo ẹnu ẹ̀gàn, ó yá bàbá, ẹ bá ń dá dúró. Ẹ ṣe mí lóore ńlá kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Ẹ ṣe mí lóore ńlá lórúkọ Jésù kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Ẹ bá mú, ẹ bá nu mi yé ohun tó ń pa mí lẹ́kún èrè. Olúwa, bá mú kúrò. Jẹ́kùn mi dákẹ́ lónìí. Orúkọ Jésù, Lord, put an end to my tears. Olúwa, jẹ́ kí ẹkún mi ò pé mi ìrọmọ láyé. Ọlọ́run, jẹ́ ó dákẹ́ lónìí. Olúwa, jẹ́ kí ẹkún mi dákẹ́. Ẹ bá nu omijé mi nù, bàbá. Ẹ nu omijé ayé mi nù. Ohun tó ń pa mí lẹ́kún, ní orúkọ Jésù, Olúwa, sọ di ẹ̀rín. Ọlọ́run, lanu kó gbàdúrà. Ohun tó ń pa mí lẹ́kún, ohun tó ń gbomi lójú mi. Ó màkáyà lùtàkìdàbà ṣídà láàárọ̀ yìí. Ẹ sọ di ẹ̀rín fún mi. Ohun tó ń pa mí lẹ́kún lórí ọmọ, ẹ sọ di ẹ̀rín fún mi. Ohun tó ń pa mí lẹ́kún lórí aya, ẹ sọ di ẹ̀rín fún mi. Ẹ gbé mi dìde, ẹ fà mí lọ́wọ́ òkè. Ẹ gbé mi dìde, ẹ fà mí lọ́wọ́ òkè. Àwọn náà lanu kó gbàdúrà. Ẹ gbé iṣẹ́ mi dìde, ẹ fàṣẹ mi lọ́wọ́ òkè ní orúkọ Jésù. Ẹ gbé ìrìn àjò mi dìde. Ẹ má jẹ́ n wà lórílẹ̀‐èdè ìṣá. Ẹ má jẹ́ n wá bá wọn wòrán bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ai mokoli àdàkàtà wà ní àndòrò sòtòlì àdà. Ó yá, ó yá, ó yá, yá. Mokoli àgàdàgàbà. Gbèsè kọ́ ló yẹ kó múlé ọmọ lọ́wọ́ ní orúkọ Jésù. Gbèsè kọ́ ló yẹ kó tún múlé ọmọ lọ́wọ́. Ó yá, ó yá, ẹ fàyè mi òkè. Ẹ jẹ́ n ṣe rere, ẹ jẹ́ n ṣe rere. Ẹ jẹ́ ó dára fún mi.
Ẹ jọ̀ọ́ dára fún mi, ẹ jọ̀ọ́ dára fún mi, ẹ jọ̀ọ́ dára fún mi. Ẹ jẹ́ n ṣe rere lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. Ẹ jẹ́ n ṣe rere nílùú lọ́rẹ̀ yìí. Ẹ jẹ́ n ṣe rere nílùú Maryland yìí. Ẹ jẹ́ n ṣe rere láàrin ẹbí. Ẹ jẹ́ n ṣe rere. Ọmọ náà lanu kò gbàdúrà. O ò gbúdọ̀ bá wọn wòran, o ò gbúdọ̀ bá wọn ka nọ́mbà ń bẹ̀. Ọdún báyìí mo ti wà lórílẹ̀‐èdè yìí. Ai màkáyà, nọ́mbà lásán ni. Mòólì àkú fúradàgàdà. Ohun tó o bá gbé ṣe ń bẹ̀ láyé mọ̀. Mòólì àkàtàdà, mòólì àkú sàìdà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa. You don't see sometimes those in an gbogbo ẹ̀ tẹ́ gbé lóyìnbó, you see that those people that you have been there, àwọn tó dé 20 years, tó ti fi wọ́n lẹ̀ fún tí wọ́n kàn dé ẹ pé you are just the same thing. At one point in time, you are just àgàn possible kó gbọ́ pẹ̀lú mi nǹkan ti ríṣẹ́ tó dájú ẹ lọ. O ò ní dàgbà yà lásán, o ò ní wá ṣáájú lásán, àwọn kákàdé lẹ́yìn from nowhere. O ò ní wà bẹ́ẹ̀. Nọ́mbà ni mo ju ẹ lọ, mo ju ẹ lọ, nọ́mbà ni o. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹgbẹ́ mo jẹ́. Nǹkan ló ń sọ pé ẹ̀gbọ́n ni, kì í ṣe jà. Mo ju ẹ lọ, àǹtí ló yẹ kó máa pè mí. Àǹtí báwo? Ohun tí kò sóhun àǹtí lápò ni. Tóhun àǹtí bá ń bẹ́ ń bẹ̀, o ò tẹ̀ níjà sí ẹ̀ ló. Gbà tí Jacob rí sọ̀ tó ń bọ̀, ó rò pé wọn á ba bóun ṣe bá ẹ. Ọlọ́run náà ṣe é sọ lórí o. Jacob rò pé wọn á ba bẹ́ẹ̀, ṣùgbọ́n kò bá mi tó fi sí tó lọ́lọ́run sọ pé ní ìgbà tó bá da lágbára tán, àjàgà rẹ̀ yóò jà lọ́rùn rẹ̀. Gbogbo àjàgà ṣètì ìdáyé gbé bọ̀ lọ́rùn, gbogbo àjàgà, mo wá gbàdúrà láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, k'Olúwa kó sọ ọ́ di alágbára, kí gbogbo àjàgàjàgà kó já lọ́rùn ẹ̀. Ṣàmì dáadáa, àmín. Gbogbo àjàgà kàjàgà ẹni bí ìtáyé gbé bọ̀ lọ́rùn pé báwọn ó ba ibi táwọn ó fi ọ́ sí làwọn ó bọ̀. Jákọ́bù kò bá Ísọ̀ níbi tó jù ú sí. Nígbà tó máa bá ayadadi kàtàlíà wáìlì káfúradètè, ó ní gba eléyìí, ó ní àánú nùnú. Ọlọ́run ti gbé mi náà gan, àjàgà yẹn ti bọ́ lọ́rùn mi. Ó mẹkáìlìà pàwọ́rìsà àǹdàyà ó rob mi, ṣùgbọ́n Ọlọ́run ò fi mi. Gbogbo ẹni tó ti rob ẹ láyé, gbogbo agbára tó ti rob ẹ lógo ayé rẹ lónìí, gbogbo agbára tó ti rob ẹ níbi ìjókòó ayé ẹ, ibi tó yẹ kó o ti wà, tó yẹ kó o ti gbàgbé kó o ti parí ọmọ wàhálà kó fà wùsàdà tó sì ń sáré kiri, gbogbo agbára tó ti rob ẹ, gbogbo ìṣe tó ti rob ẹ, Jacob ó rob Ísọ̀ mọ́ ògo rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dá ògo rẹ̀ padà fún. Ó ní àjàgà rẹ̀ ó dálágbára, ó ní ṣùgbọ́n àjàgà rẹ̀ yóò sì bọ́ lọ́rùn rẹ̀. Gbogbo àjàgàjàgà ní orúkọ Jésù, ìta ìgbésí Ọlọ́run, ìta ìgbésí ọmọ rẹ lọ́rùn ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kó rọ́nà lọ, èyí tí ò fẹ́ kó rún rere, gbogbo àjàgà náà nípa àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí, nípa májẹ̀mú àti ìpè rẹ̀ ní orúkọ Jésù, nípa iṣẹ́ tó fẹ́ ṣe nínú ayé gbogbo yín tẹ́ wà ń bí ní orúkọ Jésù, gbogbo àjàgà náà ó yá já láàárọ̀ yìí. Ṣàmì dáadáa, àmín. Gbogbo àjàgà tí ń gbé ayé rẹ ṣubú, rí àdàkà sáìdà wàyí kàfíùrù sáìdà, èyí tí ò fẹ́ kó dìde, gbogbo àjàgà tí ń dá ayé rẹ padà sẹ́yìn ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kó ní ohun tó yẹ kó ní, èyí tí ò fẹ́ kó wà níbi tó yẹ kó wà, èyí tí ò fẹ́ kó rọ́lá Ọlọ́run alààyè lórí ayé rẹ lónìí ní orúkọ Jésù, nípa ohun tó fẹ́ ṣe nínú ayé gbogbo yìí, ó yá lónìí, gbogbo àjàgà náà ó yá kó já, ó yá kó já, ó yá kó já, ó yá kó já, ó yá kó já. Gbogbo àjàgà èyí tó mú ayé rẹ dúró, èyí tí ò jẹ́ òrọ́nà lọ, èyí tí ò jẹ́ orí gbígbà, èyí tí ò jẹ́ kó ṣe ohun tó fẹ́ ṣe, èyí tí ò fẹ́ kó ní ohun tó yẹ kó ní láyé, gbogbo àjàgà tí Ọlọ́run bá já tí í sọ rí àdá, mo wá pẹ̀lú tàṣẹtàṣẹ Olódùmarè, rúbà kàtàkàtà, pẹ̀lú ọ̀rọ̀ agbára rẹ̀, bẹ́ẹ̀ ní orúkọ Jésù, gbogbo yín pátá ó yẹ gba ìtúsílẹ̀. Ai makali abasaida wali kaori pori sira. Gbogbo àjàgà rí kàtàkàtà, gbogbo àjàgà tí ń bẹ nù ràn ní orúkọ Jésù, èyí tí ń bẹ nù ìdílé, gbogbo àjàgà tí ń bẹ nù ayé àwọn ọmọ ní orúkọ Jésù, èyí tí ń bẹ nù ayé ọkọ, ní àjàgà tó tẹ́rí sí.
Níbi tó wọ̀ lọ ní orúkọ Jésù, gbogbo àjàgà náà, ó yá já, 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 ó yá já lónìí ní já, lónìí ní já, lónìí ní já. Àjàgà ìsàn, ó yá já. Àjàgà gbèsè, márùn rẹ̀ ṣe, ànífọ̀kànbalẹ̀, àrùn rẹ̀ mú ní orúkọ Jésù, kò dasán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣàmì dáadáa, àmín. Ìdí tí mo kò bọ̀, tó bá ti fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé ayé rẹ̀, wà bọ́. Àfẹn tó o bá fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé ayé rẹ̀ ni kò lè bọ́ lọ́wọ́ ogun. Ṣùgbọ́n mo ti ń gbàdúrà látijọ́ ìná, àdúrà omi ti gbà tán, níbo mi ti wọ̀ tán, wọ́n ti fọ 110 rẹ̀ gángan. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fọ 110 rẹ̀. Hallelujah. Nínú àdúrà gan, wọ́n tó fọ 110 yàn náà. Ó yí ọ, ó ti yí ọ, ó ti yí ọ, ó yí ọ náà. Níbi tó ti ń wá ìrànlọ́wọ́ kiri náà ni wọ́n ti fọ 110 rẹ̀. Hallelujah. Praise the Lord. Ohun tó mú ọ sáré kiri lórúkọ Jésù lónìí yóò dópẹ́. Ṣàmì dáadáa. Ó yẹ kó sin Ọlọ́run pẹ̀lú ìrọ̀rùn. Ó yẹ kó sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ ni. Ó gbúdọ̀ sin Ọlọ́run pẹ̀lú ìkorò. Ó dèwọ̀ látòní lọ. Ó yẹ kó sin Ọlọ́run pẹ̀lú ìrọ̀rùn. Ó yẹ kó sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ ni. Anna ó lọ sí Ṣílò, ṣùgbọ́n ó ní ọkàn ìbànújẹ́ ní gbogbo ìgbà. Ẹn tó máa rán létí ìbànújẹ́ ti dóde. Gbàtọ́ bá ti gbóúnjẹ ńlá fún ọgbà oníjẹkújẹ ẹ̀rẹ́nu ẹ̀pọ̀ mọ́lá, àfi oúnjẹ náà tó ń jẹ sórí bíi ti dénú okú mọ̀ jẹ, èwo ló kù? Adúrú kàbìtì kàbìtì má gbé tì ọ́, mélòó wà lè jẹ́ mbẹ̀ báyìí? Tá ló fẹ́ bẹ́ẹ̀ jẹ́? Wọ́n kàn ń gbélé ọ lọ́wọ́ ni. Oníjẹkújẹ abábánú rẹ̀ jẹ, abagbójẹlẹ̀, ẹ̀yin ọmọ ẹlẹ́ lò kò ní jẹ́ níbo ló ti fẹ́ jẹ́. And Bible says she provoked her. She provoked her. Year by year, she provoked her. Ìwọ kẹ àwọn bá lè wá kúkú lọ́ọ̀fù ẹ o kúrì kankan mú bẹ̀ nítorí abẹnú lẹ́ńbẹ̀ yẹn ni nà mélòó ló ti bí òbí nǹkan kan. Àwọn tó ń sọ nípa ayé rẹ lónìí kí wọ́n bẹ lórílẹ̀‐èdè yẹn, akúbàǹtí yẹn ń bẹ̀ yẹn nà kò tí ì rí nǹkan kan. Lórúkọ Jésù, ẹ̀gẹ́ dópin lónìí. Ṣàmì dáadáa. Ẹ̀gẹ́ tán, ó jù wá lọ, ó ẹ̀ máa ó mọ̀ jù wá lọ, kò má ṣẹgbẹ́ wa, ṣùgbọ́n kò tí ì rí nǹkan kan. Lórúkọ Jésù, ẹ̀gẹ́ rẹ dópin lónìí. Ṣàmì àì mọ̀kálí Haúsá nípa tí àṣẹ Ọlọ́run Olódùmarè, ẹ̀gàn ayé rẹ lórúkọ Jésù ó fò jáde. Ó mọ̀kórí abá ṣódà kàtà. Àyà yóò pa, àyà kó bẹ̀ sí gbogbo ẹ̀gàn rẹ lónìí. Àyà kó bẹ̀ sí gbogbo àmúbọ̀ rẹ lónìí. Ó yẹ kó fi ìbẹ̀rù bójó jáde. Ó mọ̀kórí àṣàìdá. Àyà kó mú ìdààmú ayé rẹ lónìí. Gbogbo agbára tó ń fa ayé rẹ ṣe yẹ̀yẹ́, gbogbo ipa tó ń dojú tì ọ́ ní orúkọ Jésù, ó yá kó dohun ìgbàgbé. Ní tàgíàdàkà máa tó kàtàrà. Kọ́lọ́run kó fún ọ ní ìtàn rere. Ṣàmì dáadáa. Mo ní kí Olúwa kó fún ọ ní ìtàn rere. Wàá máa rí pa. Sọ pé màá rí ìtàn rere pa. Pé orúkọ Jésù mi tó wà sẹ́. Pé ní orúkọ Jésù, ìtàn rere yóò jáde lẹ́nu mi. Ó yá, ó yá, yá, bolo wà. Orúkọ Jésù, bí ayé fẹ́ kọ̀, bí ayé fẹ́, bí ayé kọ̀, màá rí ìtàn rere pa. Ayọ̀ ni ó gbẹ̀yìn mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mo ní bí ayé kọ̀, bí ayé fẹ́nu ayé wa lónìí, ayọ̀ ni ó gbẹ̀yìn ayé àwọn èèyàn yìí. Ayọ̀ ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Gbogbo ọ̀rọ̀ ìkorò wa, ẹ jáde wa, ẹ jáde wa. Bí kàtó kó gábàgàdàgàdà. Ó yá, gbàdúrà. Rọ́bà kàndó bradagàdà lẹ́ńtò brẹ́ńdò tó kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ máa ń jà gàdàgàdà. Gbogbo ọ̀rọ̀ ìkorò, gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn lórí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù, ó dópin. Ayọ̀ ni ó gbẹ̀yìn ìrìn àjò ayé mi. Ayọ̀ ni, ayọ̀ ni, ayọ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù láàárọ̀ yìí, ayọ̀ ni, ayọ̀ ní ilé rẹ ni lórúkọ Jésù. Màá tó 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 lé àgàbà, màá sọ tó tó tẹkẹlẹ bọ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nínú ilé mi, ayọ̀ ni, ayọ̀ ni, óyá óyá, ayọ̀ ni, ayọ̀ YouTube here. I see signal. Something went. I believe those on YouTube, we are still listening to me on YouTube here. More question because I see when something went wrong. No, something went, we go right. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, ìwọ ni mo sọ fún o. Mi ì báyé sọ nípa ọ̀rọ̀ mi. Ìwọ mo fọ̀rọ̀ ayé mi lọ. Látòní lọ, ìṣeré jíjẹ́ rẹ̀ sì dé bá mi gbogbo ọ̀nà. Kò sí tí Ọlọ́run bá fún Sára ní ọmọ ní ọjọ́ alẹ́ rẹ̀ tẹ́ pé ó ti tán fún. Gbà tó wo Abraham gangan pé Ọlọ́run sọ fún Jésù pé tí Ọlọ́run yọ sí pé à wàá bímọ. Ó gbọ́ pé bàbá Bàágírà gan ò lè gbé mọ́. Bàágírà kò lè, ó ti lọ, bàbá ò lè, Bàágà gan ò lè ràn án. Ṣùgbọ́n Ọlọ́run sọ ohun tó ti kú, ó sọ di ààyè. Inú tó ti kú pé òun gangan ẹ̀ ó rẹ́rìn ẹ̀, kí lẹ̀ ń sọ yìí? Ọlọ́run yìí náà ṣì wà ń bẹ̀. Tó bá ṣe ní ọjọ́ yẹn, agbára ẹ̀ wà ń bẹ̀. Kò sọ pé òun ti close ṣọ́ọ̀bù yẹn o. Kò sọ pé òun ti close ṣọ́ọ̀bù yẹn pé ó ti tán. Ìwọ tó bá wo ara ẹ pé ṣé ó sì lè ṣẹlẹ̀, Ọlọ́run lè fi ayé ẹ dára lẹ́ẹ̀kan sí i. Ai makali àṣàìdá. Mo ní Ọlọ́run sì lè fi ayé rẹ dára lẹ́ẹ̀kan sí i. Ayé sì lè gbọ́ nípa ìyanu tiẹ̀ náà. Ṣe bá gbọ́ ti Sára ní, kò sì sọ fún mi pé òun ti dáwọ́ dúró iṣẹ́. Òun ní ọ̀kan ní ọ̀ní lónìí, lánàá títí tí ayé. Olórí ọ̀kan náà ló jẹ́, ọ̀kan náà ló ní bàkókò tó mú Ísírẹ́lì òkun, ọmọ rẹ̀ ní ó jẹ́, torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọ̀kan náà ní Ọlọ́run ìyanu lónìí. Ó ọ̀kan náà lónìí, ọ̀kan náà ó lónìí bàkókò tó mú Ísírẹ́lì òkun, ọmọ rẹ̀ ní ó jẹ́, torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọ̀kan náà ní Ọlọ́run ìyanu lónìí. Tó bá ṣe ń jọ yẹn, tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o sì lè ṣe, kò lè ẹ́ bà sọ fún ẹ pé mo lè, ṣùgbọ́n mo lè ṣe, ṣùgbọ́n mi ní ṣe mọ́. Èmi ò rí ìyanu tọ́lọ́run sọ pé òun ò ṣe mọ́ o. Èmi ò rí ìyanu tọ́lọ́run sọ pé òun ti dáwọ́ rẹ̀ dúró. Ìyanu ṣe ń bẹ lọ́dọ̀ Ọlọ́run yìí, agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Àwa la mọ̀ bẹ́ẹ̀, àwa la ní ìgbàgbọ́ láti gbà á. Ọ̀kan ni Ọlọ́run ò yí padà. Tí Sára bá rí tiẹ̀ gbẹ́jọ́ tó gbé sọ́wọ́ tí gbogbo ayé rí tó rẹ́rìn-ín, èmi sọ̀rọ̀ àṣẹ jáde fún ìwọ tó wà nírúpò bẹ́ẹ̀ tó ti wọra ẹ pé ó ti parí. Ai, mo sọ̀rọ̀ àṣẹ, kọ́dún kọ́dún tó ń bọ̀ kó tó làjá, kó tó parí, wàá rí gbé sọ́wọ́ báyìí. Orúkọ Jésù dáadáa, ọ̀rọ̀ yìí kàtáyà mọ̀ ó lè àkàkọ́ wá wá níbikíbi tó bá wà, ẹnikẹ́ni tó wà nípò yẹn, níbikíbi tó bá wà tó ń gbóhùn mi lọ́wọ́lọ́, èmi sọ̀rọ̀ àṣẹ Ọlọ́run jáde, ọ̀rọ̀ yìí kó lé ọmú kó tó di ìparí ọdún tó ń bọ̀ ní ìyàbọ̀ ṣàìdà kájà, wàá rí gbẹjọ sọ́wọ́. Gbogbo ayé gbọ́ nípa ìyanu rẹ̀. Rí adaba kámbẹ̀lò sẹ́ríà, gbogbo ayé ó gbọ́ nípa ìyanu ẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nípa ìyanu rẹ̀. Gbogbo ayé yóò gbọ́ nípa ògo rẹ̀. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, gbogbo tó dàbẹ́ kó parí inú ayé rẹ lónìí pé kò sánà àbáyọ mọ́, ní orúkọ Jésù, ọ̀nà kó là fún ọ. Gbogbo tó ní sọ pé ó ti tán, ní orúkọ Jésù, k'Olúwa kó bẹ̀rẹ̀, k'Olúwa kó bẹ̀rẹ̀, k'Olúwa torí rẹ bẹ̀rẹ̀, kó torí ayé ọmọ rẹ bẹ̀rẹ̀, kó torí ìrìn àjò rẹ bẹ̀rẹ̀. Ó yá kó rí ìyanu, ó yá kó rí ògo, ìyanu rẹ kó dé, ayé kó gbọ́, ògo rẹ kó fara, kọ́lọ́run kó ṣàánú ayé rẹ. Mo ní kọ́lọ́run kó ṣàánú ayé rẹ, kó fa ayé rẹ dára rẹ.
Olúwa kó gbé ọ lórí sókè. Ojú ò ní tì ọ́. Aṣenibánidárò nú ayé rẹ lónìí, Olúwa kó dójú tì. Gbogbo aṣọ ẹ̀gàn fàyà, gbogbo aṣọ àmúbọ̀ fàyà. Ó yá, kọjá lọ sínú eré Ọlọ́run alààyè, kọjá lọ sínú ògo, lọ ṣe rere. Ayé máa ń ṣépè fún yàn. Ayé, mo sọ fún ẹnìkan sọ, àbí ó sọ fún mi, ó ní àbí kó ń bá mi wá nǹkan. Ah, mo ló ti má ẹ má ó gbẹ́kẹ̀lé nǹkan tó fẹ́ fi, àbí kó ń bá, àbí fẹ́ kẹrin lọ ni, àbí báwo? Ah, bàbá, ó ti wọ, ẹ má jà rìn lọ́wọ́. Hallelujah. Ẹ ó gbẹ́kẹ̀lé nǹkan tó ní ni tó bá sọ̀rọ̀ sẹ́yìn ọmọ yìí, ẹ rìn lọ ni. Abẹ́fẹ́ kí n bá yín wá nǹkan ni. Hallelujah. Ó ní ìgbẹ́kẹ̀lé ni lóhun tó ní tó gbójúlé. Ẹ o, ṣùgbọ́n orúkọ Jésù ètò ju gbogbo orúkọ lọ, èyí tí ọ̀rọ̀ rẹ̀ sì ga ju gbogbo ọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ ni pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó wólẹ̀ ni. Àwọn tí ń bẹ ní ìsàlẹ̀ lẹ̀, ó dẹ kó wólẹ̀. Àwọn tó ń bẹ ní ayé, àwọn tó ń bẹ ní òfurufú, ó dẹ kán gbé orúkọ yìí kán wólẹ̀. Gbogbo eékún kékún lórí ayé rẹ lónìí, gbogbo eékún ìtìjú, ní orúkọ Jésù àwọn ọmọ ogun ni mo wá, gbogbo eékún náà kó wólẹ̀. Ó yá, kó rí mú, ó yá, kó rí gbà, kó dáa fún ọ láyé, kó o ṣe rere. Ah, masaida, ó makali abasida, mo ní kó dáa fún ọ láyé, mo ní kí Ọlọ́run kó ṣe tiẹ̀. Fagbára rẹ ṣe tèmi o bàbá, fagbára rẹ ṣe tèmi, fagbára rẹ ṣe tèmi o bàbá mímọ́, fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kó yẹ fún ìgbàlà, fagbára rẹ ṣe tèmi. Orí rẹ kó yẹ fún ìgbàlà. Fa ìrìnsẹ̀ sórí rẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Fa gbára, mo ní ìrì Ọlọ́run sẹ̀ sórí rẹ o. Ó yá, ó yá, fa gbára rẹ ṣe tèmi. Ayé rẹ kó yẹ fún ìgbàlà sẹ́. Fa gbára, ó yá, kó bọ́ sí orere ní nínú ayé rẹ. Fa gbára rẹ ṣe tèmi lórí ọmọ rẹ, lórí ọmọ fa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, fa gbára rẹ. Ẹ̀ńtáyé ti kọ̀ sílẹ̀ ní ọ́, ṣùgbọ́n wà wá di ẹ̀ńtáyé ń wá wá. Ó yá, ó yá, ìgbà tí yí padà. Fà gbára, ọ̀rọ̀ àṣẹ mo sọ sínú ayé ẹnìkan yẹn ó fà gbára sí tèmi. Ẹ̀ńtáyé ti kọ̀ sílẹ̀ ní ọ́ o, ṣùgbọ́n látòní lọ, wà á di ẹni tí ayé ń wá wá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, fà gbára rẹ̀ sí tèmi. Orí mi kò yẹ fún ìgbàlà sẹ́wọ̀n. Fà gbára rẹ̀, ó yá, ó yá, ọmọ mi kò yẹ fún ìgbàlà. Fà gbára, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Orí mi kò yẹ fún ìgbàlà. Fà gbára rẹ̀ sí ayé mi kò yẹ fún ìgbàlà. Fà gbára rẹ̀ sí tèmi. Arábìnrin tẹ fẹ́ dúpẹ́ yẹn, mọ̀ pé I don't know whether you want to do that today or don't know. Hallelujah. Just let me know. Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ lè text me. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ kí n mọ̀ báyìí ní. Hallelujah. Just let me know. Because ẹ sọ. Hallelujah. Ẹ porúkọ Jésù, kó yá sọ ohun tó ń fẹ́ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ kó sọ ohun tó ń fẹ́ níwájú Ọlọ́run báyìí pé Ọlọ́run bẹ́ẹ̀ gbólé tí mo ti sọ yẹn. Ah, pásítọ̀, ẹ jọ̀ọ́, tètè mi ló kù báyìí. Náà mo fẹ́ kó wá fẹnu ara ẹ sọ. Èmi wá sọ lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹnu ẹ kó di àṣẹ o. Kí Ọlọ́run kó sì fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ sí gbé lọ́wọ́ Ọlọ́run tó fẹ́. Bẹ́ẹ̀ á bẹ̀ tí ì sọ pé nǹkan báyìí mo máa ti dárúkọ títì mi. Wá fẹnu ara rẹ sọ. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn o. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn, kó rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yẹn kó di àṣẹ o.
Kọ́lọ́run kó fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ o. Àní gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́nu ẹ. He said, I will do unto you as you have said unto me." Ní orúkọ Jésù, bí wọ́n ṣe sọ níwájú Olúwa, kó rí bẹ́ẹ̀. Kò gbúdọ̀ jábọ́lẹ̀. Adínlọ́wọ́ kò gbúdọ̀ dí lọ́wọ́. Adènà náà ò gbúdọ̀ dí ọ lọ́nà. Ní orúkọ Jésù, ló bó o ṣe sọ yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kó rí gẹ́lẹ́. Bó o ṣe wí ni àpè mọ́ra ní tari tèmi dire. Lórúkọ Jésù, bó o ṣe pè sínú ara rẹ, kó rí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, bó ní bó o ṣe pè sínú ayé ara rẹ, kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ kó dọ̀rọ̀ àṣẹ. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó fi ọ̀rọ̀ rẹ múlẹ̀. Rí àdàbò ṣàtàyà. Àní gẹ́gẹ́ bó o ṣe sọ, ó yá kó rí ìyanu yẹn bẹ́ẹ̀. Ògo Olúwa kó tàn lára rẹ. Ó yá, dìde lọ ṣeré, lọ síbi ayọ̀ rẹ sẹ́, lọ síbi ìbùkún rẹ. Ojú ò ní tì ọ́. Ah, lídà kàsáìdà màtó bèrèdèkètèlìà. Ohun táyé ti mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gànú ayé rẹ lónìí, ó dópin. Kí hallelujah fún yẹn. Hallelujah, kí hallelujah fún yẹn. Ohun táyé ti sọ pé ohun tí wọ́n ní rè, ó ti dópin lónìí. Kí hallelujah fún yẹn. Hallelujah, hallelujah. Mo ní kó kí hallelujah fún yẹn. Ohun táyé ti mọ̀ ní ayé ẹ pé ẹ̀gàn ẹ̀hún rè, wọ́n ní wọ́n tí ní iṣẹ́ ni wọ́n ní kankan. Ó yá, kí hallelujah. Ó dohun ìgbàgbé. Wọ́n wá wọ́n ní rí mọ́. Wọ́n á tún wá wò, ṣùgbọ́n wọ́n ní rí mọ́. Wọ́n ní rí ẹ̀gàn rẹ mọ́. Wọ́n ní rí àbùkù rẹ mọ́. Ó dẹni ògo, dẹni yìí. Lọ ṣeré. Ọlọ́run yóò yẹ̀ ẹ́ lẹ́nu. Olúwa yóò yẹ̀ ẹ́ lẹ́nu, yóò sì fohùn ńlá lé ọ lọ́wọ́. Olúwa yóò yà ọ́ lẹ́nu, yóò sì fohùn ńlá lé ọ lọ́wọ́. Olúwa yóò yà mí lẹ́nu, yóò sì fi ohun ńlá lé mi lọ́wọ́. Olúwa yóò yà ọ́ lẹ́nu, yóò sì fi ohun ńlá lé ọ lọ́wọ́. O ti ṣe oríire látòní lọ. Orí rẹ sọre o. Orí rẹ ò ní burú. Orí rẹ ò ní gbàbọ̀dè. O ò ní kú ṣáájú orí rẹ. Wàá gbádùn orí rẹ. Wàá rí ayọ̀ rẹ. Wàá rí ìbùkún rẹ. Ọwọ́ rẹ yóò tẹ̀. Ọwọ́ rẹ yóò bà. Olúwa yóò bù ọ́ láṣìírí ńlá. Ó yá, lọ ṣeré. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Bàbá mi lónílẹ̀ máa rìn máa yọ̀. Jésù ló sọ̀rọ̀ mi dayọ̀, máa rìn máa yọ̀ lójú rẹ̀ Sátánì, máa rìn máa yọ̀. Bàbá mi lónílẹ̀ máa rìn máa yọ̀. Gbogbo àti bá ti ké pe Olúwa, ẹ gbàgbé pé Olúwa gbọ́, pé ó sì rí gbà. Gbogbo àti bá ti ké pe Olúwa, ẹ gbàgbọ́ pé Olúwa gbọ́, pé ó sì rí gbà. Olúwa yóò fi àwòrán rẹ hàn fún rere fáyé. Olúwa yóò fi àwòrán rẹ hàn fún rere fún ayé. Olúwa yóò fi àwòrán rẹ hàn fún rere fún ayé. Ayé ò mọ̀ o. Olúwa yóò fi àwòrán rẹ hàn fún rere, fún àfihàn fún rere láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní aago 6 by God's grace, by 6 a.m. And also, let's put in mind that next week is our fasting. So around this time next week, this Friday, our fasting begins around this time, which is midnight, which is in your morning. Friday next week, Friday, Saturday, Sunday is our fasting time. So we are now we're going to have section of prayers. Don't worry. I know some people have been asking some okay prayer point. Okay, don't worry. I'm here with you. By God's grace, I will relate to you what we're going to pray about. Hallelujah. Just focus that 2020 is your year, that you are coming out of 2000. Begin as of today. You're going to get fulfillment to 2020. Ọjọ́ rẹ yóò wá sí ìmúṣẹ fún oríire láyé. As you're going to enter 2020, something great will happen for you. So let us put in mind, by God's grace, by God's grace, for 2000 And 20 is going to be a glorious years. And also by for those during that time, please download every all what we need to do this prayer. Let me download Showers of Blessing, download Akoko Ayomi app phone, and also I want you to do this by God's grace. I'm feeling it in my heart. I'm saying it to you. I want you, if you can get, if anyone, I want us to get this software. I want it. I want it. Hallelujah. And it's just a small software. We can get it between today and tomorrow. I'm telling us, I want us to get this very just small software. I think it's under $300. I want us to get it. I want this. Hallelujah. It's not for me, it's for us. So what this software is going to do, I mentioned it that time, it's going to help us to have this thing on one platform. So I will not have, I can put all these things at one time. Those that can listen for tune in, also they can listen through tune in. So we have many avenues to listen to the prayers. So when this one is breaking up, so you can go to another one, which one is working. So we're going to do that, and I want us to do this before. So if you want to do that, it's under $300. Hallelujah. I can get it by myself, but I say no, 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 no. Hallelujah. I say no. I say no. Because this for this, you should do it. Hallelujah. Praise the Lord. So we want us to do this, and by God's grace, I'll let you know if you get it. I'll show you to you that I want us to get it before Monday, so we can use it for next week. It'll be part of it. So I'm just thinking, because sometimes I will not be in the studio at all time in this prayer. I'll probably be at the church. You know, I remember when we are doing this prayer sometimes when we are not yet on Facebook and all these things. I used to do one program that people will come to the church and sit down in the morning. We have special, it's on the phone by then, and some people will come and I was in church man látàárọ̀, and I will be praying with them, and but I will put the rest on the phone. I don't know, some it will be on the phone. I think Showers of Blessing, Showers of Blessing there, I don't know. So people will come. By God's grace, if God give me the grace again, for those in the area, you will come. And it's not about church now, it's about prayer. I'm not invite you to any church now. Just come to pray. Hallelujah. So I don't know whether I can do that this time. I don't know. Let's see. But let us get this, because I want us to get this before Monday. By Monday, I want to buy this. I want to buy this software. And if you want to do that, I can give you the software. Call me. I can give to you, and you can get it and let me know. And you don't have to. If somebody can say, I can do this, I give to you. So just give me the key and the software code. That's it. Hallelujah. Doesn't matter what I use. The Lord Jehovah God will bless us. It will be useful for us. You know, I've been thinking, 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 thinking about it. I want to get it, but I just said, no, I'm not going to do that. I'm not going to do it. Hallelujah. The Lord Jehovah God will bless you and He will increase you. That's why we need your support to do this, to make it better. All this to make this better. Hallelujah. Just to make it better for the things. Hallelujah. The Lord Jehovah God will bless you and He will increase you and He will favor you in Jesus' name. Ìyà yóò kúrò nínú ayé rẹ. Ẹ̀gàn yóò sì fi ayé rẹ sílẹ̀. Ìyà yóò kúrò nínú ayé rẹ. Ẹ̀gàn yóò sì fi ayé rẹ sílẹ̀. Lórúkọ Jésù, gbogbo èèyàn tí ń gbọ́ mi, ẹ fi ọwọ́ sí ẹsẹ̀ ọ̀tún yín. Ẹ fi ọwọ́ sí ẹsẹ̀ ọ̀tún yín. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ẹ fi ọwọ́ sí ẹsẹ̀ ọ̀tún rẹ. Tó bá gbọ́ràn, wàá rí ìyanu yìí. Gbé ọwọ́ lé ẹsẹ̀ ọ̀tún rẹ. Ẹsẹ̀ rẹ látòní lọ kó gbé ẹ lọ síbi eré ayé ẹni. Àṣẹ Ọlọ́run ni o. Ẹsẹ̀ rẹ látòní lọ kó gbé ẹ lọ síbi eré ayé ẹ. Ẹsẹ̀ rẹ ò ní ṣìnà mọ́. Èmi sọ nínú agbára Ọlọ́run alààyè tó rán mi níṣẹ́ o. Mo sọ nínú agbára ẹni tó ṣẹ̀dá mi, èyí tó fi eléyìí lé mi lọ́wọ́. Mo sọ nínú agbára Ọlọ́run alààyè, èyí tó mú eléyìí tó ní kí n gba eléyìí kí n máa mú lọ. Èyí tó ní kí n máa lọ tàṣẹ́tàṣẹ́ pé tí n bá ti sọ̀rọ̀, òun ó fìdí ọ̀rọ̀ mi múlẹ̀. Ní orúkọ Jésù, ẹsẹ̀ rẹ ò ní ṣìnà mọ́. Kó o tó mọ̀, kó o ti bá rẹ níbi ìyanu rẹ. Kí ọ̀tá rẹ kó tó mọ̀, o ti lọ mọ́ wọn lọ́wọ́, o ti débẹ̀. Àṣẹ Ọlọ́run ni o, àṣẹ Ọlọ́run ni o. Kí ọ̀tá rẹ kó tó mọ̀, Wàá ti débẹ̀, wàá ti débi ìyanu rẹ. Tán tó mọ̀, o ti ṣàṣeyọrí yẹn o. Ní orúkọ Jésù, lónìí, lónìí, ẹsẹ̀ rẹ ò ní ṣìnà mọ́. Ẹsẹ̀ kó gbé ẹ lọ síbi rí ayé rẹ. Mo ní kó gbé ọwọ́ lé ọwọ́ ọ̀tún rẹ, gbé ọwọ́ lé ẹsẹ̀ ọ̀tún rẹ. Ẹsẹ̀ rẹ ò ní ṣìnà mọ́. You walk in the right place. Your leg will lead you to the right place in life. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Kólúwa kó yọ mi ẹsùn mọ́. Agbá Ọlọ́run kó yí ká. Ògo Ọlọ́run kó tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. See you by God's grace in the morning and by Friday night. Bless you. God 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 bless you. Hallelujah. God bless you. God bless you. Hallelujah. Praise the Lord. Let's share the grace. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Kẹ́mi Ọlọ́run kó darapọ̀ mọ́ yín. Ohun tó Olúwa ṣe inú ayé yín kó di mímọ̀. Kójú kó ti ọ̀tá yín kẹ́yìn o. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Gbogbo yín tẹ́ gbọ́ mi lónìí àtàwọn tó tún gbọ́. Ẹ padà pẹ̀lú gbogbo ilé ẹ̀lí ẹ̀rí oríire. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ó yá, kíra ẹ kú oríire. Olúwo ṣeun. Ó dá mi láre o. Olúwo ṣeun. Ó tú mi sílẹ̀ o. Olúwo ṣeun. Mo rí àánú gbà o. Olúwo ṣeun. Ó sọ mí dọlọ́mọ o. Ó yá, dárúkọ ọmọ ẹ. Dárúkọ ọmọ ẹ. Dárúkọ ọmọ ẹ. Dárúkọ ọmọ tó máa gbẹ́jọ́. Mo ní kó dárúkọ ọmọ tó orúkọ tó sọ ọmọ rẹ. Mo ní kó dárúkọ màmá àbúrò, dárúkọ ọmọ rẹ. Mo ní kó dárúkọ ọmọ ẹ. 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 Mi ò mọ ẹni tó ẹnìkan jẹ́ John. Mo ṣáà ń wo John, John. Dárúkọ ọmọ ẹ. Dárúkọ ọmọ ẹ. Dárúkọ ọmọ ẹ. Dárúkọ ọmọ ẹ. Hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni akúkú rí fún ọ. Ayé ti rò ọ́ pé wàá kúkú rí bí. Ayé ò lẹ́nu. Àtúkọ́ máa dé ara rẹ, wàá rò pé nǹkan míì ni. Dókítà confirm ẹ̀ fún ẹ. Àá rò pé nǹkan míì ni. Ọmọ ló dúró. Bẹ́ẹ̀ ni. Dárúkọ ọmọ rẹ. Dárúkọ ọmọ rẹ. Hallelujah. God bless you. See you in the morning. God bless you. Bye bye.